Mamman Shata de ma dabe dabe mi de biya ni dala. Eza Baba Buhari tsamewa ga miya baganci biyo yaya. Baba Buhari, ka riga ka dawo. Dawowa naka mai dogon rai ne, dawowa naka mai dogon lafiya ne. Da ka dawo baba, farin ciki Mamman Shata na yi farin ciki wallahi. Sun asha da masha da wanda suke magana bayan ka. Da dawowa ka ban gan kowa kuma ba, ai gaba da gaban ta baba na, aljanu ya riga ya taka wuta, taka lafiya baba na. Da yara da manya ku san cewa Buhari ya riga ya dawo. Su wanda suka ce Buhari ba za ka dawo ba, Mamman Shata na ce karya su goma ne, sai kai shekara 1000 a kan 1000 a duniya, in kai shekara 1000 a gida 1000, ka kara 1000 kuma a gidan 1000, in kai dubu dubu gidan 10 suka bar duniya kawai ka bar masu Najeriya nasu gaba ɗaya. Baba Buhari, Allah ya aiko ka ka zo ka gyara Najeriya, kuma baka gama aikinka ba. Allah baya aiko mutum, su masu dan ai nasu wasa ne, sai ka gama aikinka Baba Buhari. Ba taba mulki a Najeriya shugaban kasa sau uku ba, in ka ga dama ka ce sau hudu za ka yi, anya na nan tarara. Baba Buhari, naka muke so, ai dole ne su ji haushi ka Baba Buhari, ka riga ka gagare su. Ana karɓar kuɗi da su, ka gagare su, ba su samu cin haramun kuma ba. Kuɗi Sambisa wanda suke ci, wanda ba su so su je su yaki, baka bari su ci kuma ba, ka gagare su. Biliyon, biliyon, biliyoni wanda suke raba ma juna. Aiki mutum 1000, mutum da ya zauna kan aiki ɗin nan, ai baka yadda kuma ba, Baba Buhari, ka gagare su. Abin da ya kamata su talakoki su samu, wanda ba su samu ba, shekara 16 wanda suka bata Najeriya, Baba Buhari, ka gagare su. Kai, Allah ya fi su kuma. Allah ya fi su, Allah ya fi su. Sun yi, sun yi, sun buga, sun buga, su yi tsafi, su yi tsafi, su kashe shanu baki, su kashe rago baki, sun yanka jaki baki, sun yanke kome da kome wanda ya kamata su yanke, sun yanke. Duka kuma babana ba su ci nasara ba. Yaya za ku yi ku ci nasara? Wallahi karyan ku goma. Allah ya aiko Buhari, ba za ku ci nasara ba. Da na ga fuskar Baba Buhari, ba dogara da mace, amma Baba Buhari, da cewa kai mace ne, na riga na dogara da kai. Mu ja ma juna kunne a kan Najeriya gaba ɗaya. Mu mutane Najeriya, abu ɗaya ke dame mu a Najeriya ga gaba ɗaya. Ba mu taba wani malaki mai daɗi ba, ai lema ne muka fara da shi. Dalili kenan ba mu san suna sata ba, dalili kenan ba mu san Najeriya na zuwa ƙasa ba. Sun samu a cikin lema. Najeriya gaba ɗaya ya yi datti, da Buhari ya zo da tsintsiya ya share leman nan. Dalilin Baba Buhari, kowa da kowa suna aiki. Ai da ba ma noma, kamar ni ma ba na noma, kuɗin siyasa muke jira a dai kawo mu ci, ba mu san koma ba, ba mu san yaya ake yi ba. Amma da Buhari ya zo, 'yan Najeriya na kuka da, suna kuka ne akan mai, mai, mai. Amma yanzu hanyoyi muna da yawa Najeriya yanzu, aikinmu da yawa Najeriya yanzu. Muna da aikin daji, shinkafa na yi mana daidai, masu doya na noman doya, masu masara na noman masara, ba ma cin chemical kuma. Dalilin kaza kadangarin ya sha ruwan kasko wallahi. Baba Buhari, ka yi da mu, na san cewa ka yi da mu. Wanda yake tunani ke da ƙwaƙwalwa ya san cewa ka yi da shi. Lokacin wanda Buhari baka hau mulki ba, in ka je church, gudu ake yi a church zuwa gida. Masallaci in muka je ba ma tsaya, in muka ji ƙwararram gudu za mu yi ai zuwa gida. Yanzu babu gudu, babu tsoro, kowa ya yi addinin shi kamar wanda ya ga dama ya yi addinin shi tsakaf. Na biyu kuma, a da yaron talaka in aka kashe shi, in yaron mai kuɗi ne, an ce babu magana, kuma ba za a ce komi ba. Amma in yaron talaka ya kashe na masu mulki, sai an yi mulki da shi, ko kakan baban shi ya mutu, sai an yi mulki da shi. Yanzu nan babu wannan kuma. Ko me kake in dai lokacin gane, in ka yi abin da ba da kyau sai an gaya maka. Security a Najeriya ya zama daidai. Dalilin Baba Buhari ne, yaron mai kuɗi ba za ta ga a kan wuri yaron talaka kuma. Kowa ya san zauren shi, dalili naka ne Baba Buhari.
Mo ní bàbá ti dé. Bí bàbá bá ti dé, ó yẹ ká sọ pé bàbá ti dé. Irúnmọlẹ̀ 201 ni wọ́n bẹ̀ ní iṣẹ́. Wọ́n bẹ̀ níṣẹ́ lórí bàbá pé kí bàbá má ṣe dé o. Wọ́n lọ bẹ Ṣàngó, wọ́n lọ bọya, wọ́n lọ bògùn lákàyè. Kò sí tí wọ́n bẹ̀ sí bàbá ara mi, Ọlọ́run ni ó gbà fún wọn. Kọ́ pé ewúrẹ́ dúdú ó kán lọ pa àgùntàn bọ́lọ́jọ́. Kán wá lọ pajá dúdú kán lọ fi bọ̀ọ̀gùn. Nítorí bàbá kó má ṣe dé, irọ́ ni wọ́n pa. Ẹ wo APC tó jáde lọ́tẹ̀ yẹ gbọ́. Ọlọ́run ló rán bàbá ní iṣẹ́. Tọ́lọ́run bá dẹ̀ ti rán ní iṣẹ́, ara mi ó gbọ́dọ̀ jíṣẹ́ ẹ̀tọ́ ni o. Tá a bá wá rọ́ ta kan pẹ́rẹ́ tó ní kí bàbá má ṣe jíṣẹ́ yẹn sẹ́, irọ́ ni wọ́n ń pa. Bàbá rẹ̀ ni tó ní òkú ẹ̀ síwájú ẹ̀kú. APC ò ní dàrú o, Èkó ò ní bàjẹ́ o, APC ò ní dàrú o, Ọ̀ṣun náà ò ní dàrú o, APC ò ní dàrú o, Ògùn náà ò ní dàrú o, APC ò ní bàjẹ́ o. Gbogbo lẹ́kẹ̀rọ òjìrè sí ara mi kò ní bàjẹ́ o. Ẹ̀sìn mi ariwo, ẹ̀sìn mi apájá, pátì yóò ní wọlé mọ́, èyí ló máa wọlé. APC ò ní wọlé mọ́, èyí ló máa wọlé. Làkàṣègbè ló máa wọlé, lèkè sàgbà ló máa wọlé. Ẹ̀sìn mi ariwo, ẹ̀sìn mi agbájá. Àsìkò bàbá Buhari, gbogbo nǹkan ló yàtọ̀ o, ṣùgbọ́n kò lè yé wa rárá rárá rárá. Àwọn ọmọ ọ̀dọ́ ọ̀sẹ̀ yìí ò kò lè yé wa, torí pé a ò jayé mìíràn ju PDP lọ. 16 years tó ń ṣe láyé ìgbà yẹn, àwọn ọmọ bó ń ṣe ń lọ, àwọn ọmọ bó ń ṣe ń gbé wá, kókò fún wa lówó, káwọ́ dẹ̀ máa náwó. Bóyá economic Nàìjíríà lọ sílẹ̀, kò sẹ́ni tó mọ̀ o. Bóyá Nàìjíríà ń dá sí i ni, kò sẹ́ni tó mọ̀ o. Ìdí nìyẹn tá a fi pariwo àwọn kan láyé Buhari ò dá, irọ́. Buhari ò láyé kan lọ́ọ̀tọ̀, ayé everybody ni. Ṣùgbọ́n lọ́lọ́rọ́ Buhari ní iṣẹ́ ò sì máa jíṣẹ́ yẹn tán. Ajíṣẹ́ yẹn tán, á ṣe méjì, tó bá tún kọjá méjì, á tún ṣe òkè gbẹ́ngbẹ́ngbẹ́ng lókè, 1,000 ọdún gbẹ́ngbẹ́ng lókè, 70 ọdún, 50 ọdún gbẹ́ngbẹ́ng lókè, òkè gbẹ́ngbẹ́ng. Ó sì máa ṣe pírẹ́sẹ̀tì fún abọ́wọ́ Ọlọ́run jù bẹ́ẹ̀ lọ. Buhari la máa dìbò fún. Ẹ̀sìn mi ariwo, ariwo Boko Haram ọ̀gbọ́n yẹn mọ́, ó ti lọ sílẹ̀ ní. Ẹ̀sìn mi ariwo, oyè tó kára wò tábà fi sílẹ̀ ó má kára ẹ̀dẹ̀ ni. Ẹ̀sìn mi ariwo, Buhari náà ni, Buhari náà ni, Buhari náà ni, ọ̀túnla Buhari náà ni, Buhari náà ni, ọ̀la Buhari náà ni, Buhari náà ni, òní Buhari náà ni. Buhari ti dàlífà, Buhari ti dàlífà o, Buhari ti dàlífà fún gbogbo Nàìjíríà. Ẹ fàdúrà sí bàbá Buhari, ẹni tí ò tí yára mi ò sì máa yé yín. Torí pé ayé àtijọ́ ẹnìkan máa lọ́nà èèyàn 10 o. Àwọn mẹ́wẹ̀ẹ̀wá ò ní ríṣẹ́, ẹnìkan máa jókòó lé ní. Kéèyàn kan máa jọ léèyàn 25, àsìkò yìí kò ṣeé ṣe mọ́ o. Owó ká máa kówó jẹ, ká máa kówó lọ, gbogbo yẹn ò ṣeé ṣe mọ́ o. Gbogbo ẹni tí ò fẹ́ràn Buhari, ọ̀tá Nàìjíríà ni wọ́n ń ṣe, ọ̀tá mẹ̀kúnnù ni wọ́n ń ṣe, ọ̀tá Nàìjíríà ni wọ́n ń ṣe. Ṣùgbọ́n mẹ̀kúnnù, a gbọ́dọ̀ fàdúrà tí ara mi bàbá ti dé. Aṣọ́gun ọdún wo bàbá ti dé, 1,000 ọdún àtúnṣe jù bẹ́ẹ̀ lọ bàbá ti dé. Ẹ̀yin Ògùn, ẹ̀yin Ọ̀yọ́, ẹ̀yin Òṣogbo Òròkì, ẹ̀yin Oǹdó, gbogbo yín jákèjádò ni mo pè o. Tó fi mórí Tinubu, gbogbo wọn sá mo pè o. Àrẹ̀mú Ọbásanjọ́, ó yé mi tó dáadáa, ó yé mi gidi gan. Pẹ́gbà tí bàbá ṣe tiẹ̀, ẹ rí, bàbá hùwà gidi sí ara mi. Ọba gidi ní bàbá, àwọn ìjòyè yẹn ni ó dáa. Bàbá, ẹ sì máa pẹ́ pẹ́ pẹ́, ẹ sì máa gbó gbó gbó. Ẹ máa pẹ́ láyé, àti Tinubu ó sì máa pẹ́, Tinubu sì máa gbó, wọ́n sì máa tọ́. Bẹ́ẹ̀ Buhari ò ní yòókù ara mi ẹ̀rí. Ìwògbè la fi ṣe kò gbọ́dọ̀ fọ́. Ìwògbè la fi ṣe gbọ́dọ̀ fọ́ o. Ọ̀rọ̀ Buhari, ìwògbè la fi ṣe kò gbọ́dọ̀ fọ́. Ìwògbè la fi ṣe gbọ́dọ̀ fọ́ o. Iná bàbá Buhari ẹ gbọ́dọ̀ kú láéláé. Iná Ọ̀ṣínbàjò ẹ gbọ́dọ̀ kú mo wí.